Ẹni tó bá ní situation tó ń ṣẹlẹ̀ ní country yóò kọ́ òun, ọjọ́ tó bá máa kán nítọ̀hún báyìí, bí eré ló máa pè é. Wọ́n pa odidi àwọn 200. Àwọn Fúlàní herdsmen pa odidi àwọn 200 ní Benue State. Human being like me, somebody like me, the same blood like me and like them. Ẹ wá ní country yẹn ní olórí. Ọ̀rọ̀ Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó ń pè ní Nàìjíríà? Èèyàn mélòó ló lè túmọ̀ Nàìjíríà fún mi? Níjẹ̀ ti wá ní òun ni ríyà ríyà yẹn ti wá ní Níjẹ̀ Nàìjíríà ríyà yẹn ti wá ní. Ẹ lọ wo èdè Fúlàní dáadáa, ẹ má mọ̀ pé àwọn Fúlàní ló ní orúkọ yẹn. Wọ́n ti gbowó wa, wọ́n ti tà wá. Àwọn olórí Nàìjíríà, wọ́n ti tà wá fún àwọn outsider. Òun náà ṣe mú gbogbo education wa tó change ẹ̀, káwa máa kọ́ English ìgbà tó máa dé. Wọ́n mú gbogbo career wa, wọ́n change ẹ̀. Àwọn òyìnbó náà wá ń fa ojú ẹ̀yìn olè olójú kòkòrò babaláwo mọ́ra. Wọ́n wá ń ṣẹ́fá lọ́dọ̀ yín, wọ́n ń kó fá lọ́dọ̀ yín. Ẹ̀ ń rò pé rówó ìfà. Àwọn ọmọ yín máa padà fi ṣẹrú ni. Gbogbo owó tẹ̀yìn babaláwo ń gbà lọ́wọ́ òyìnbó lé ní. Ẹ lọ kọ date ẹni sílẹ̀. Àwọn ọmọ ìran díran yín, generation yín máa fi dẹrú ni. Ẹ máa padà ṣe ẹrú lábẹ́ òye. Ẹ ti ń ṣe ṣe mọ̀ pé ọmọ babaláwo, ọmọ dífá wà nínú àwọn tó ń ṣiṣẹ́ ní kaṣú, tó ń ṣiṣẹ́ ní rọ́bà, iléeṣẹ́ rọ́bà tó wà níbi ọ̀nà Mòwe Ìbàfò yẹn. Ẹ tí mọ̀ nǹkan kan. Ṣe rójú kòkòrò yẹn ló máa pa ìran Yorùbá run tá a bá be careful. Ojú kòkòrò lè. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ òṣògùn gbogbo ẹ̀ yìí, òyìnbó ni third person tó wá láti patronize me with $10,000. Owó yẹn pọ̀ lóòótọ́. Ó ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi. Nǹkan tó dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ mi yẹn, nǹkan tó máa ṣàǹfààní fún ní gbére ni. Mo wá jókòó, mo listen síra mi dáadáa pé ṣé ìṣe pé mo fẹ́ ba ẹ̀yìn àwọn tó gbé kinní ilé mi lọ́wọ́? Ṣé ìṣe pé mo fẹ́ ba ẹ̀yìn wọn jẹ́? Ṣé kìí ṣe pé mo fẹ́ dalẹ̀? Mo reconcile ọpọlọ mi, mi ò gba $10,000 yẹn. Bọ̀bọ́ yẹn tún wá pẹ̀lú twenty kinní kan thousand dollar. Tó tí n bá wo orí fóònù mi, tí n bá rí receipt tó fi message mi yẹn, màá screenshot ẹ̀, màá tag ẹ̀ pẹ̀lú fídíò yìí. Ẹ máa understand mi dáadáa. Mo ní, "I cannot train you anything. I don't know anything. My mother give me." Bó ṣe ń wọlé tí ẹ̀yin babaláwo náà nìyẹn. Tá a lè jókòó ká ronú ara wa pé kí ni nǹkan tó lè jẹ́ ọjọ́ iwájú, tó lè jẹ́ àǹfààní fáwọn ìrandíran wa. Àwọn people yìí, àwọn tó ń rí pé wọ́n jẹ́ alágbára kíkanjú nínú yín, wọ́n ń gbé yín mọ́ra, wọ́n wá ń lo àwọn olórí yín láti pa ẹ̀yin tó kù díẹ̀díẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ òde yẹn, ẹ̀yin tíṣà, ẹ̀yin tẹ́ dá school sílẹ̀, ẹ continue láti máa kọ́ ọmọ ní English. Ẹ máa train àwọn ọmọ ní nǹkan tí ó bá wù yín tẹ́ mọ̀ pé ó jẹ́ general. Wọ́n ń kọ́ ọmọ tèmi náà bọ̀ṣẹ́ rí nínú ilé mi. Ọmọ mi mọ odù Ifá dáadáa. Àwọn ọmọ mi kéékèèké tẹ́wọ́ yẹn ti mọ ewé. Ẹ rí kí mo darí lọ bẹ̀. Ibi weaking point táwọn olóṣèlú fi ń tà wá dànù nìyẹn, táwa ò sọjí sí. Ẹ mọ̀ túmọ̀ Nàìjíríà. Àwọn èèyàn kan wá dìde, wọ́n sọ fún wa pé nǹkan tó ń jẹ́ Nàìjíríà yóò ń ṣe títí wa o. Wọn ò so wá pọ̀ o. Normal normal, tá a bá fẹ́ máa jórúkọ, kò yẹ ká máa jẹ́ Nàìjíríà. Nìjẹ́ Nàìjíríà, Nàìjíríà. Àwọn Fúlàní, èdè yẹn speak nínú brain àwọn Fúlàní páwọn làwọn níbí. Why táwọn tá à ń jẹ́ Nàìjíríà? Why tá à ń jẹ́ bẹ́ẹ̀? Ìdí nìyẹn tó ń fa nǹkan tó ń fa kípa ẹ̀. Why tá a máa jẹ́ Ibi Yorùbá Hausa, Ibi Yorùbá Hausa? Why tá a máa jẹ́ bẹ́ẹ̀ tó bá pẹ́ lóòótọ́ náà so Ìgbò àti Yorùbá àti Hausa papọ̀ tá a fẹ́ jórúkọ? Why tá a máa jẹ́ Ibi Yorùbá Hausa àbí Ibi Yorùsà? Why tá a máa jẹ́ bẹ́ẹ̀? Ká ti mọ̀ pé ókè o, Ìgbò, Yorùbá, Hausa. Ọ̀nà wo làwọn Fúlàní nìjẹ́? Ọ̀nà wo ni àwọn foreigner tó ń gbà wọ̀ wá lára tó fi di pé wọ́n ń jẹ emir nílẹ̀ Kano, tó ń ṣe, tó ń jẹ́ kàbá, tó lọ jẹ́ foundation nínú àwọn tó máa rule country, so that gbogbo ẹ̀yà kẹ́yà tí ìbáwò kò wá Aso Rock tí wọ́n lè máa ṣe? Tó bá fẹ́ di governor, ó gbọ́dọ̀ lọ bá kàbá. Bá fẹ́ ṣe president, ó gbọ́dọ̀ lọ bá kàbá. It depend on the agreement. Tí o bá ti pay owó ní wọlé primary election. Òun ló affect Tinubu tẹ́wọ́ yẹn. Tinubu kọ́ ló rule president, but tó bá sọ̀rọ̀ bọ́n ṣe wà yẹn, wọ́n máa ní fọ́tò wọn tó máa ń yà ní ìhòòhò, ya okó, ya gbogbo ara wọn jáde. Tí Tinubu bá sọ̀rọ̀, tó bá take real action lẹ́nu, wọ́n á bẹ́ ní kẹ́dì ẹ̀ síta. Ó ti wà nínú agreement, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ìwọ tó bá ẹni tó bá ti wà nínú bandage olóṣèlú, tó olóṣèlú bá múyàn lẹ́nu, tó bá fẹ́ kó sọ̀rọ̀ mọ́, wọ́n á ya ní kẹ́dì ẹ̀, wọ́n á ya everything, wọ́n á keep ẹ̀ sínú details. Ọjọ́ tó bá ti rò pé o mọ̀ ọ̀rọ̀ sọ, ìwọ lẹ́nu ẹ̀ gbọ́rọ̀, wọ́n á post ẹ sí public, wọ́n á disgrace ẹ. But we, this generation, we don't care. Ẹni tó wọ́n dẹ̀ náà notice, ẹni tó bá ti ṣẹ̀wọ̀n rí ní country, ó ti jẹ poison.
Àwa ti ṣègbà méjì wà á pẹ́ ń bẹ̀ normal normal. A ti jẹ nǹkan, a ti gbà kádàrà Ọlọ́run bọ̀. Ọmọ Yorùbá ni wá, kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá ni. Ọpẹ́lọpẹ́ pé a jẹ́ Yorùbá. Èèyàn 200 kú, ẹ̀dẹ̀ náà ní president ẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ẹ̀nẹ́ ní IG, wọ́n sọ̀rọ̀. Bọ̀ wọ́n mọ Sunday Ìgbòho wá káàkiri, wọ́n mọ Nnamdi Kanu tì mọ́lé. Gbogbo ìwọ tó bá ti sọ̀rọ̀ wọn, Very Dark Man gan, ẹ mọ̀ ìgbà tán ti gbé Very Dark Man, bọ́bọ́ yẹn ṣe wà yẹn, wọ́n gbé wọ́n jùlẹ̀, wọ́n gbé wọ́n jùlẹ̀, wọ́n gbé wọ́n jùlẹ̀. Tó bá yá, wọ́n máa wọ́nà àti assassinate ẹ̀. Bọ́n ṣe ń ṣe nìyẹn láwọn kìíní burúkú tó pera wọn ní kàbá yẹn. 200 people died for nothing in the same country. Wọ́n dẹ̀ wá Sunday Igboho tó wà ní Germany, tó ní kó má pààyàn mọ́, tó lé àwọn Fúlàní kúrò ní Gbọ̀ngàn Ìbàràpá, ní the same eléyìí tó náà ń ṣe president wa yẹn náà ló náà ń wá Olóyè Sunday Igboho kiri. Gbogbo ẹ̀yin tẹ́ ń pààyàn nílùú yìí, ẹ̀ lè lẹ́yìn, ẹ̀ lè lẹ́yìn, ayé yín kò ní dáa. Gbogbo ipò tẹ́ wà yẹn, wọ́n á padà fi pìtàn ìyà láwọn ọmọ yín lórí ni. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Ìkànnì yín o, ọ̀dájú abiyamọ ní ìkànnì. Ẹ̀yin òbí tẹ́ bá fẹ́ máa bímọ, ẹ má rò pé bóyá ẹ máa bímọ sí Amẹ́ríkà ẹ máa safe o. Òyìnbó tó òyìnbó bá ṣe tán pẹ̀lú yín bí, wọ́n sì ń bọ̀ wá disown ẹ̀yin náà lọ́hùn yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, òyìnbó sì ń bọ̀ wá ṣèkà fún yín lọ́jọ́ iwájú pẹ̀lú òyìnbó tẹ́ wà yẹn. Kò sẹ́nì kankan tó safe. Àwọn aráabí ti tà wá o. Wọ́n ní ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní Pope kan sọ̀rọ̀ òyìnbó ni. Irọ́ ni wọ́n ń pa. Gbogbo àwọn British yẹn, olórí burúkú ni wọ́n. Wọ́n mọ settings tán ṣe ń bí. Wọ́n ń ṣojú ayé ni sódà tá a máa lè wò wọ́n bí human being. It is just ordinary politics game. Ọlọ́gbọ́n tó bá lóye ló lè yé. Àwọn British yẹn, wọ́n ṣe é síbi tó yẹ pé gbogbo nǹkan tẹ́ bá ní láyé yẹn, àwọn lè máa fi sìn. Country yóò dẹ̀ ní dáa débi pé ẹ máa wọ́nà àti gbé flight wá sọ́dọ̀ wọn lọ́hùn tẹ́ wàá máa bá wọn ṣiṣẹ́. Wọn wà ní mú yín ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ṣe mọ́tò, tó ti ń ṣe engine, tó ti ń ṣe àwọn kankan bẹ́yẹn o. Wọ́n á ní kẹ́ máa bá wọn tọ́jú arúgbó, kẹ́ máa jẹ́ nọ́ọ̀sì, kẹ́ máa jẹ́ àwọn kankan kankan tó yẹ pé ẹ lè ṣe, tó yẹ pé ẹ tún fi máa padà padà sílé. Tẹ́ bá make ẹ̀ tán, tẹ́ bá tún ná tán, ẹ̀ tún wá àní l'option. Travel out la máa jẹ́ the next and the best option fún wa ní country ibi tán set wá sí nìyẹn. But ìwọ ṣáà ti kọ́ òyìnbó ní bíbá ìtòrò, gbọ́dọ̀ gbọ́ nǹkan táwọn bá ń sọ. Òyìnbó tí ò bá correct ń bí, àlọ́ máa correct ẹ̀ lọ́hùn. Ọ̀rẹ́jọ́ á sọ fún mi ọjọ́ wo la tó fẹ́ ní brain. Ẹ wo ọmọ tó ṣe mọ́tò lẹ́nujọ́ mẹ́ta yìí, tó ṣe mọ́tò kan báyìí tó ṣe ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yẹn. Òyìnbó ti gbé ọmọ yẹn, wọ́n ti gbé lọ, torí pé wọ́n mọ̀ pé tọmọ yẹn bá lè develop career yẹn ń bí, business wọn máa bàjẹ́. Ṣé mọ̀ pé wọ́n ń disturb Ibrahim Traoré lọ́wọ́? Wọ́n ti mọ̀ pé wọ́n ti ń ṣe mọ́tò, wọ́n ti ń ṣe fóònù ń sìn láti Áfíríkà. Iṣẹ́ òyìnbó ti ń bàjẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà tó ṣe máa pa mánu yẹn. African, if you are not too wise láti jìjàgbara lénìí, ah, wọ́n máa pa everybody tán o. Àfẹntórí bá kó yọnu kan lókù. Àtẹni tó wà ń lo òyìnbó àti bí, we are not all safe. We are just akọ̀ṣe kùsáyé tá a ṣe ń drag pé bóyá ẹ̀mí wa lè gùn ni. Ọlọ́run, ìkà ìkà, wọ́n ti dẹ trap burúkú fún wa, wọ́n ti dẹ fún wa.